Ìjẹ̀ṣà kú ewu o, ó ti fẹ́lẹ́ yìí ṣàríkọ́gbọ́n o, má gbọ́kàn lẹ́nìyàn.
Ajá tó lè ní ẹkùn tó bọ̀ ká kí ikú ewu ni. Ó máa dé, kò ní dé, ó ti dé o. Ọ̀làǹrẹ̀wájú Omi Yínká Bàbá Ìjẹ̀ṣà. Ó forí ṣàlàyé ọ̀rọ̀, ó lẹ́ni wáyé dáràn. Ṣé bẹ́ẹ̀ yìí náà rókùnkùn tó sú birimu birimu bí ẹni pé mọ́lẹ̀ ò ní dé mọ́? Ọlọ́run náà wà agbára sí ilẹ̀kùn tí ayé tì. Adúpẹ́, Ọlọ́run wà láàyè títí ayé. Ìrírí ayé ò tini títí kò tini pọ́gbọ́n ló fi ń kọ́ ni. Láàrin Omi Yínká Bàbá Ìjẹ̀ṣà kọ́ dẹ́ndẹ́ lórí ohun ojú rí tẹnu ò lè ròyìn tán. Ó pe àkọlé rẹ́kọ̀dì yìí ní ẹni wáyé dáràn. Ó tó kù báyìí ni kí gbogbo wa ṣàánú ẹ̀. Ká gbé lárugẹ, gbárùkù tí kò padà sókè. Kó ráyè ṣe lójú abínúkú tó ń lé furu kọ́kọ́. Ẹ̀rọ audio CD àti VCD yìí ẹni wáyé dáràn kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ wò. Ó kọ́ni lẹ́kọ̀ọ́, kọ́ni lọ́gbọ́n. Mọ̀mí Queen Nigeria Limited ló market ẹ̀ tó ń distribute ẹ̀. Ó ti jáde báyìí sórí YouTube, Bàbá Ìjẹ̀ṣà TV àti Official Bàbá Ìjẹ̀ṣà TV. Àgbọ̀túngbọ́ ni àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.